Gbogbo ọmọ Nàìjíríà, mo fẹ́ fún yín lálàyé òdodo ọ̀rọ̀ tẹ́tí ń gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fòdodo ọ̀rọ̀, ẹ súnmọ́ mi síbí. Fake orin ewì kọ́lé yìí, gbogbo yín pátá lẹ ti mọ̀ bẹ́ẹ̀. Àwọn òbílẹ̀jẹ́ pitimu sínú ìwà ìbàjẹ́, wọn ò sì fẹ́ á wí. Ta ló ń ṣerú èyí bí kò ṣe lára àwọn tí ń ṣolórí wa? Wọ́n gún wa lábẹ́rẹ́, wọn ní àmọ́gbìn. Wọ́n ń gbá wa ní kóńdó lórí, wọn ní àmọ́fọ̀hùn. Ẹ̀yin ń jẹ dòdò, ẹ̀ ń jọ̀gẹ̀dẹ̀. Ẹ wá ń tarí epo ọ̀gẹ̀dẹ̀ sáwọn ọmọ mẹ̀kúnnù, ṣé ó dáa? Àwọn òkúkú sílé ayé wá, bẹ́ẹ̀ ni a ò sẹ́nikẹ́ni wáyé. Ìlú àtàwọn olórí tá a yàn ní òjọra wọn. Gbogbo wa tá ń pọ̀rọ̀ yìí lówè. Ọ̀rọ̀ yìí ti ń padà láàró nínú o. Ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè yìí kò tiẹ̀ wáyáwó ọmọ orílẹ̀-èdè yìí mọ́. Afọ́jú wáwádé ti kọ́tà yìí ń pò ìràìràìn. Fúlàní panisókó ẹni, herdsmen Boko Haram, àwọn èèyàn ju bọ́ọ̀bù sí.